Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́rú ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: Nígbà tí ìwàláàyè Ọlọ́run bá kúrò. Ìwé orin, orin 352, Wọn ò súnmọ́ Ọlọ́run. Ẹ̀kọ́ àkọ́sórí. Sọ́ọ̀lù sì kú àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta àti ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ àti gbogbo àwọn ọmọkùnrin rẹ̀ ní ọjọ́ kan náà. Ìwé Sámúẹ́lì kìíní orí 31 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Sámúẹ́lì kìíní orí 31 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13. Àwọn Filistini sì bá Ísírẹ́lì jà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì sá níwájú àwọn Filistini. Àwọn tó fi ara pa sì ṣubú ní òkè Gibeah. Àwọn Filistini sì ń lépa Sọ́ọ̀lù àti àwọn ọmọ rẹ̀ kíkan. Àwọn Filistini sì pa Jónátánì àti Abinadabu àti Melkiṣua, àwọn ọmọ Sọ́ọ̀lù. Ìjà náà sì burú fún Sọ́ọ̀lù gidigidi. Àwọn tafàtafà sì ta á ní ọfà, ó sì fi ara pa púpọ̀ ní ọwọ́ àwọn tafàtafà. Sọ́ọ̀lù sì wí fún ẹni tó ru ìhámọ́ra rẹ̀ pé, "Fa idà rẹ yọ, kí o sì fi gún mi, kí àwọn aláìkọlà wọ̀nyí kí ó má bàa gún mi, àti kí wọn kí ó má bàa fi mí ṣẹlẹ́yà." Ṣùgbọ́n ẹni tó ru ìhámọ́ra rẹ̀ kò fẹ́ ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ̀rù bà á gidigidi. Sọ́ọ̀lù sì mú idà náà, ó sì pa ara rẹ̀. Nígbà tí ẹni tó ru ìhámọ́ra rẹ̀ sì rí i pé Sọ́ọ̀lù kú, òun náà sì fa idà rẹ̀ pa ara rẹ̀, ó sì kú pẹ̀lú rẹ̀. Sọ́ọ̀lù sì kú àti àwọn ọmọ rẹ̀ mẹ́ta, àti ẹni tó ru ìhámọ́ra rẹ̀, àti gbogbo àwọn ọkùnrin rẹ̀ ní ọjọ́ kan náà. Nígbà tí àwọn ọkùnrin Ísírẹ́lì tí ó wà ní apá kejì àfonífojì náà àti àwọn ẹni tí ó wà ní apá kejì Jọ́dánì rí i pé àwọn ọkùnrin Ísírẹ́lì sá àti pé Sọ́ọ̀lù àti àwọn ọmọ bíbí rẹ̀ sì kú, wọ́n sì fi ìlú sílẹ̀, wọ́n sì sá. Àwọn Filistini sì wá, wọ́n sì jókòó sí ìlú wọn. Ó sì ṣe, ní ọjọ́ kejì, nígbà tí àwọn Filistini dé láti bọ́ nǹkan tí ń bẹ lára àwọn tí ó kú, wọ́n sì rí i pé Sọ́ọ̀lù àti àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ṣubú ní òkè Gibeah. Wọ́n sì gé orí rẹ̀, wọ́n sì bọ́ ìhámọ́ra rẹ̀, wọ́n sì ránṣẹ́ lọ sí ilẹ̀ Filistini káàkiri láti máa sọ ọ́ ní gbangba ní ilé òrìṣà wọn àti láàárín àwọn ènìyàn. Wọ́n sì fi ìhámọ́ra rẹ̀ sí ilé Aṣtarótì, wọ́n sì kan òkú rẹ̀ mọ́ odi Bẹ́ṣánì. Nígbà tí àwọn ará Jabeṣi-Gileadi sì gbọ́ èyí tí àwọn Filistini ṣe sí Sọ́ọ̀lù, gbogbo àwọn ọkùnrin alágbára sì dìde, wọ́n sì fi gbogbo òru náà rìn, wọ́n sì gbé òkú Sọ́ọ̀lù àti òkú àwọn ọmọ bíbí rẹ̀ kúrò lára odi Bẹ́tánì. Wọ́n sì wá sí Jábésì, wọ́n sì sun wọ́n níbẹ̀. Wọ́n sì kó egungun wọn, wọ́n sì sin wọ́n ní abẹ́ igi kan ní Jábésì, wọ́n sì gbààwẹ̀ ní ọjọ́ 7. Ẹ̀kọ́. Ìṣubú ọba Sọ́ọ̀lù jẹ́ ọ̀kan lára àwọn ìparí tó kún fún ìbànújẹ́ jùlọ nínú Bíbélì. Nígbà kan rí, Ọlọ́run yàn án, ó sì fi òróró kùn ún láti ṣàkóso Ísírẹ́lì. Ṣùgbọ́n ìtàn rẹ̀ parí kìí ṣe lórí ìtẹ́, bí kò ṣe lójú ogun tí ó ti fara gbọgbẹ́, tí ó ṣègbé, tí ó sì ṣòfò. Ikú rẹ̀ ò kàn déédé ṣẹ̀, ṣùgbọ́n ó jẹ́ àbájáde ìṣubú rẹ̀ nínú ẹ̀mí ọlọ́jọ́ pípẹ́ nígbà tí ó kọ̀ láti gbọ́ ohùn Ọlọ́run. Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 31 ẹsẹ̀ 4, Sọ́ọ̀lù wí fún ẹni tí ó ru ìhámọ́ra rẹ̀ pé kí ó pa òun nítorí ó bẹ̀rù pé àwọn Filistini yóò ṣe é ní ìtìjú. Ṣùgbọ́n ìtìjú tòótọ́ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nígbà tí Sọ́ọ̀lù yan ìfẹ́ ara rẹ̀ dípò ìfẹ́ Ọlọ́run. Bí Sámsónì nínú ìwé Onídàájọ́ orí 16, agbára Sọ́ọ̀lù ṣubú nígbà tí ìwàláàyè Ọlọ́run kúrò lọ́dọ̀ rẹ̀. Ikú Sọ́ọ̀lù àti àwọn ọmọ rẹ̀ jẹ́ ìrántí pé ipò, agbára tàbí orúkọ rere kì í lè dá ọkùnrin tí ó ti sọnù nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run padà. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá kúrò, àní ẹni tó lágbára jùlọ yóò di aláìlera. Ìwé Onísáàmù orí 33 ẹsẹ̀ 16 sọ pé kò sí ọba kan tí a ó ti ọwọ́ ọ̀pọ̀ ogun gbà sílẹ̀, kò sí alágbára kan tí a fi agbára púpọ̀ gbà sílẹ̀. Síbẹ̀, nínú àkókò ìbànújẹ́ yìí, a tún rí ìtàn iyì díẹ̀. Àwọn ọkùnrin Jabeṣ-Gileadi fi ẹ̀mí wọn wéwu láti lọ gba ara Sọ́ọ̀lù padà, wọ́n sì sin ín. Èyí fi hàn pé àní nínú ìkùnà ènìyàn, Ọlọ́run sì fi àyè iyì kan sílẹ̀. Ó sì ń rán wa létí pé àánú rẹ̀ kì í parí níbi tí ìdájọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀. Olùfẹ́, jẹ́ kí ọ̀rọ̀ yìí fi ìbẹ̀rù mímọ́ sínú ọkàn rẹ. Má ṣe jẹ́ kí àṣeyọrí rẹ mú kí o jìnnà sí Ọlọ́run tí ó fún ọ ní àṣeyọrí náà. Máa bá a rìn nínú ìrẹ̀lẹ̀, ní ìgbọ́ràn àti kí o sì jẹ́ ẹni tí ó gbọ́ ẹ̀kọ́. Ọkùnrin tí ó bá pa ìwàláàyè Ọlọ́run mọ́ ni yóò dúró ṣinṣin, àní nígbà tí ogun bá le. Ṣùgbọ́n níbi tí ìgbéraga àti àìgbọràn bá rọ́pò ìbẹ̀rù Ọlọ́run, àní ẹni tí ó lágbára jùlọ yóò ṣubú. Ẹ̀kọ́ àmúrelé. Kò sí ènìyàn tó dúró nípa agbára tirẹ̀ nìkan. Àwọn tí ń rìn nínú ìwàláàyè Ọlọ́run ni yóò faradà á dé òpin. Àdúrà. Jésù Olúwa, má jẹ́ kí ìwàláàyè rẹ fi mí sílẹ̀. Ràn mí lọ́wọ́ láti gbọ́ràn ní kíkún sí ọ títí dé òpin, kí n sì máa rìn ní ìwà pẹ̀lẹ́ níwájú rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.